Ẹ̀yin aráalé lọ́ba níkà nílùú Ògbómọ̀ṣọ́, àkọ́kọ́ ni pé inú mi dùn, mo bá yín yọ̀ lórí pé bí ẹbí Ayílára bó ṣe tàn ká látara Sheikh Dr. Yunus Toliat Ayílára. Wọ́n ti mọ orúkọ ẹbí tí náà wẹ́rẹ́wẹ́rẹ́ nínú, torí pé bí ọba ṣe Dr. Sheikh Yunus Toliat Ayílára, níbo kí làwọn èèyàn mọ̀ tí ń jẹ́, kí làwọn èèyàn mọ̀ tí ń jẹ́ ilé Ayílára lẹ́yìn ìlú Ògbómọ̀ṣọ́? Orúkọ tí náà ti ń jáde. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yín, ẹ pé bàbá tí wọ́n pera wọn láàfáà, tí wọ́n ń fi Ṣàngó halẹ̀, tí wọ́n ń fògùn halẹ̀ yìí, tó mọ̀mọ́ ti rí ogbélé inú Kùránì tí wọ́n fi halẹ̀, ẹ pè wọ́n mọ̀ bó okọ̀ ẹbí yín jẹ́. Ṣé ọmọ ilé Ayílára làwọn ni? Sóyè máa mọ ọkàn wọn? Àbí kí ni nǹkan tó wà ń bẹ̀ gan-an? Wọ́n sọ fáyé wọn káyé ọgbọ́ pé kí ni nǹkan tó wà ń bẹ̀ tí wọ́n fi mú kú wọn lé, tí wọ́n fi ranjú kankan kan, tí wọ́n fi ranjú kankan kankan lórí ní tí ọ̀kàn wọn, lórí ní tí èsì ogún ẹbí wọn. Kí ló fà á? Kí ló wà ń bẹ̀ gan-an? Wọ́n jẹ́ gbogbo ayé ọgbọ́n, wọ́n sọ fún gbogbo ayé. Tó bá pọ́n ní interest kan tán ní kankan tó fẹ́ jẹ́ ń bẹ̀, wọ́n jẹ́ gbogbo ayé ọgbọ́. Wọ́n pọ́n àwọn ni wàhálà wọn wá pọ̀ sáà, àwọn ní wọ́n mú kú wọn lé. Ní tá a tún gbọ́ náà ni pé àwọn gan-an ní origin wàhálà imamship, ọ̀rọ̀ imam l'Ógbómọ̀ṣọ́, àwọn gan lórigin ẹ̀. Àwọn ní ń bọ̀ bí, àwọn ní ń bọ́ sọ́hùn, àwọn ní ń bọ́ sápá bí, àwọn ní ń bọ́ sápá bẹ̀ lórí ọ̀rọ̀ imam. Kí ló dé? Kí ni ẹ fẹ́ gbà ń bẹ̀? Kéèyàn dàgbà tó bá ń kó sì tó ń dúró lérí pé wọ́n bà tẹnìkan jẹ́, àbí yóò yẹ ẹnìkan sáà oríire. Ah, ó ń tọ́ ọ bẹ̀rù àtúbọ̀tán o. Ní tó sì dá mi lójú ni pé àwọn ọmọ tí wọ́n bí, àwọn náà yanú lẹ̀, wọ́n mọ wòran, wọ́n làwọn jalè fàbí wọ́n jàrò lé irú bàbá báyìí. Nígbà tí èèyàn bá jẹ́yàn, tí èèyàn bá ń hùwà báyìí lójú ayé yín, tẹ́ ẹ̀ lè condemn ẹ̀, tẹ́ ẹ̀ lè pè sákèésì gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Ẹ ti mọ̀ pé ńgbà arú èèyàn báyìí èèyàn bá kúrò láyé tán, èso tí èyí tí wọ́n gbìn lẹ́lẹ̀ yín náà pa àkà. Torí ìdí èyí, ẹ̀yin ará Lọ́ba níkà, a gbọ́ pé oríṣiríṣi káà ló wà lọ́dọ̀ yín. Wọ́n ní káà ó Ṣàngó, àbí káà kíní, káà Ṣànpọ̀nná lọ́dọ̀ tiwọn, àbí káà bí tí ń jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ káà tiwọn, bí káà ní bọ́ọ̀sì ni, ẹ bá wọn sọ̀rọ̀, wọ́n panu wọn mọ́. Àwọn yẹn kàn wọ́n bí dìndìnrín ni, bí tí ò ní làákàyè. Wọ́n bù ṣe, wọ́n bú bàbá wa Professor Isiaq Akintola tí wọn ò tó bàtà ẹsẹ̀ wọn. Wọ́n bú bàbá yẹn, wọ́n bù ṣe, wọ́n bú the Grand Mufti of Yorùbá land. Ẹ̀ tẹ́ pé tí wọ́n bá ń bọ̀ lásán báyìí, atẹ́gùn ara Grand Mufti of Yorùbá land lásán bá fẹ́ lù wọ́n, wọn ibi tí wọ́n bára wọn, ibi tí wọ́n ti bára wọn, wọn ò lè lérò ẹ̀. Wọ́n fìgbà wọ́n fẹ́ wọ́n kódà wọ́n bú Supreme Council for Islamic Affairs tí wọ́n ń rí sọ̀rọ̀ ẹ̀sìn Islam lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, tí wọ́n bá láwọn fẹ́ máa ṣẹ̀sìn àbí wọ́n fẹ́ máa ṣèṣàkóso ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́, abẹ́ àwọn wo ni wọ́n wà? Kí mo fẹ́ kí wọ́n rántí pé àti ìránṣẹ́ ọba àtojúlówó Chief Imam Ògbómọ̀ṣọ́, inú ilé Ayílára kan náà ni wọ́n ti wá o. Tí ọkọ àti ìyàwó tí wọ́n bá sì mọ ojú ara wọn tán, alárinà máa ń yẹ̀bá ni. Gbogbo pa burú tẹ́ ẹ bá sì kó lórí ọ̀rọ̀ bí ẹbí Ayílára ṣe ń dàrú lórí ọ̀rọ̀ onímọ̀ọ́mù, mo fọlọ́run bá búra, àwọn ọmọ ilé Ayílára tí wọ́n bá gbọ́n àtàwọn tí ọ̀gbọ́n lọ́lọ́ tí wọ́n padà gbọ́n, tí wọ́n bá ń padà wo gbogbo gbìyànjú yín, gbogbo akitiyan tẹ́ ẹ kó lórí ọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ fi èpè ránṣẹ́ sí yín ni àtàrọmọdọ́mọ yín. Ìlú ọmọ Yorùbá tí n fẹ́ sọ nìyẹn o. Ẹ lọ jókòó ara yín jẹ́ o. Oríṣiríṣi àwọn fact wà lọ́wọ́ wa tó jẹ́ tá a kàn rò pé ká sàn fi ọwọ́, torí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ̀ ń fún àwọn àtọ̀mọ́tàbà tí ọ̀rọ̀ kàn wọ́n, ẹ̀yin lẹ̀ ń fún láyọ̀yọ́ láti máa dá sọ̀rọ̀ tí ó kàn wọ́n, ẹ̀yin lẹ̀ ń fún láyọ̀yọ́. Torí ìdí èyí, ọmọ Yorùbá, mi ní sọ jù báyìí lọ, tó má sọ jù báyìí lọ, ọ̀rọ̀ wọn ó lé pọ̀ jù.